Ẹ kú dédé ìwòyí o. Ṣé àlàáfíà ni mo bá gbogbo wa o? Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ. Ní ìlú kan, ẹṣin ó kó sínú kòtò. Àwọn aráàlú yẹn, wọ́n dẹ̀ try their best pé kí wọ́n yọ ẹṣin yẹn. Gbogbo ìgbìyànjú wọn, pàtó ló bọ́ sí. Wọn ò lè yọ, wọ́n sokùn mọ́, wọ́n ṣe gbogbo ẹ̀. Kò dẹ̀ ń ṣe ayé ọ̀làjú sìn tó yẹ pé wọ́n lè ṣe nǹkan míì, okùn ló lè fi yọ nígbà yẹn. Ìgbà tó yá, ó wá sú wọn, wá ní à, àwọn ò máa rí ẹṣin yọ, pé bóyá kí àwọn kúkú pa ẹṣin yẹn síbẹ̀ torí gbogbo wàhálà yìí dẹ̀ ti pọ̀ jù. So wọ́n wá lọ ń bu iyẹ̀pẹ̀ pé táwọn bá dà á sí orí ẹṣin yẹn, á bury ẹṣin yẹn sínú kòtò yẹn, á kúkú kú síbẹ̀. So bí wọ́n ṣe ń da iyẹ̀pẹ̀ sí ara ẹṣin, ẹ̀yìn ẹ̀ ló ń bọ́ sí. Ẹṣin á gbọn ara ẹ̀, iyẹ̀pẹ̀ yẹn á bọ́ sílẹ̀, ẹṣin á gun orí ẹ̀. Wọ́n ṣà ń da iyẹ̀pẹ̀ yẹn, same thing ni ẹṣin yẹn ń ṣe ní inú ibẹ̀. Á gbọn ara ẹ̀, iyẹ̀pẹ̀ á bọ́ síbẹ̀, á gun orí ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n rí i pé orí ẹṣin mà ní àwọn rí lọ́ọ̀kan yìí. Ẹṣin yẹn ó ṣáà jáde, wọ́n yọ. Kí ni ìtàn yìí kọ́ wa? Ìtàn yìí kọ́ wa pé ní ayé yìí, gbogbo èèyàn kọ́ ló máa ṣe tiwa. A lot of people, they will throw things at us. Wọ́n máa ju àwọn nǹkan míì sí wa tí kì í ṣe tiwa. Bóyá rudeness ni o, bóyá unkindness ni o, ungratefulness ni o, dishonesty ni o. Ìtàn yìí kọ́ wa pé ká shake it off and keep on rising. Kò sí nǹkan tí àwọn èèyàn bá jù sí wa, ká má dá padà fún wa. Ká shake it off, ká máa rise up, because ilé ayé is full of tribulations. Kì í ṣe gbogbo nǹkan tá a fẹ́ ni a máa rí nínú ayé yìí. A lot of things will come our way tó máa shake wa, ṣùgbọ́n we need to shake it off and rise above it. Ó lè jẹ́ unemployment, ó lè jẹ́ pé kíyàn divorce, ó lè jẹ́ nǹkan oríṣiríṣi, ẹlòmíì lè lose ilé, ṣùgbọ́n ká má give way to depression and pé kó get us down, because ilé ayé yìí, gbogbo ò lè máa dùn lọ títí. Anything tó bá ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé ó gbò wá, we need to shake it off and rise above it. Ọlọ́run ọba tí ó dá ọjọ́ òní kò ní jẹ́ kí aburú kan ìkankan nu wa o. Inú wa dùn o, àní ṣàárẹ̀ o. Gbogbo ibi tá a fojú sí, ọ̀nà àgbàbẹ̀. Ibi tá a fojú sí náà tọ́nà wa, ọ̀nà àgbàbẹ̀ fún gbogbo wa o. Kí Ọlọ́run ọba tí ó dá ọjọ́ òní kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out, ire o.